Ahán. Ẹ̀yin ọmọ ìyá mi nílé lóko lẹ́yìn odi, ẹ̀yin ọmọ Yorùbá ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, mo kí yín o. Òní ni day 3 mi ní Chicago. Nítorí pé ọpọlọ ń cool, èèyàn ń ráyè sùn dáadáa, kò sí lágbájá ń pariwo lọ́tún, wàhálà ń ṣẹlẹ̀ lósì, ìfọ̀kànbalẹ̀ wà díẹ̀ tí mo dẹ̀ mọ̀ pé àwọn aṣíwájú wa náà ń wà lóye, wọ́n ń rí bó ṣe rí. Ìyẹn náà mo kọ́kọ́ fi bẹ́ lọ́hùn pé gbogbo ìdájọ́ tó bá yẹ kí Ọlọ́run ṣe fún wọn, kọ́lọ́run bá wa ṣe fún wọn. Tó bá ṣe pé dáadáa náà ṣe, kọ́lọ́run san dáadáa fún wọn. Tó bá sì dàkejì náà ni, kó rí bẹ́ẹ̀. Ẹ má bínú ẹ̀yin ọmọ ìyá mi. Lónìí ọ̀rọ̀ tútù ni mo wá sọ. Mo dẹ̀ fẹ́ kí gbogbo owó sa gbogbo agbára wa tí a bá padà jẹ́ èèyàn lọ́la, tí ilẹ̀ Yorùbá ó bá padà tùbà tí ó padà túṣẹ̀, bí òmìnira ilẹ̀ Yorùbá ó bá padà bọ́ sí wa lọ́wọ́, ẹ̀kọ́ gbóná ó ń fẹ́ sùúrù. Tá a bá kánjú lá ọbẹ̀ gbóná, ọbẹ̀ tó gbóná a máa jóni lẹ́nu. Tí àwọn bá ti wá bó nígbà tó jó wa lẹ́nu, ìgbà tí a bá fẹ́ máa lá ọbẹ̀, àwọn tó ti bó kò ní ṣe é jata mọ́ torí yóò máa ta wá ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ ká máa farabalẹ̀ gbọ́ra wa. Ẹ má jẹ́ káwọn èèyàn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bí irú mi báyìí, ẹ má jẹ́ wọn ó ṣì wá lọ́nà. Ẹ má jẹ́ wọn ó ṣì wá lọ́nà. Ẹ̀rù tí ẹlòmíín nínú wa gan ń dá bà wá bá èèyàn tí wọ́n dẹ̀ ráwọn èèyàn bíi wọn náà tí wọ́n rọ̀ tẹ̀lé wọn, tí wọ́n máa sọ pé ẹ bẹ́ẹ̀ ni, ẹ bẹ́ẹ̀ lórí, kí wọ́n máa praise wọn. Bí praise tá à ń praise wọn yẹn kò ní jẹ́ wọ́n mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. Excuse me, ìbàjẹ́ tàbí ìdẹ́rù ogun bá ní kọ́la nídìí nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. Èyí tó ń dùn mí jù ni wípé gbogbo àwọn tó máa ń ṣe nǹkan yìí jù, diaspora náà wà. Ẹ sí nílé, ẹ dẹ̀ ń dẹ́rù ba àwọn aráalé. Kò sí nǹkan kan tó burú nínú tá a bá tiẹ̀ ní intelligent gathering kan, ká dẹ̀ mọ ọ̀nà tá a gbà bára wa sọ, tí àwọn kan ò tẹ́ fi ní jẹ́ káwọn èèyàn kan ó ti kú dekú. Gbogbo tá à ń ṣe bí káwọn èèyàn ó ti kúlẹ̀ láì tí ì rí ikú ńlọ́pọ̀lọpọ̀ wa ń ṣe. Ṣé nítorí owó yìí náà àbí nítorí tráfíkì? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo èyí tí mò ń sọ yìí, tó bá jẹ́ wípé mò ń sọ pẹ̀lú, tàbí tó bá jẹ́ pé mò ń sọ lórí ahọ́n ni, tàbí nítorí pé mo fẹ́ rí owó, ìran ọmọ Yorùbá ní ẹlẹ́dàá. Àwọn èèyàn kan wà nílẹ̀ Yorùbá tá à ń pè ní alálẹ̀. Àwọn bàbá wa kan wà tí wọ́n ti lọ, tí wọ́n járágbára. Gbogbo tí mò ń sọ yìí kàn fi bí mí, tó bá jẹ́ pé mò ń fi ẹ̀jẹ̀ sínú, mò ń tutọ́ funfun jáde ni. Gbogbo ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu tèmi, bọ́rọ̀ bá ṣe rí ni mo ṣe máa ń sọ. Wàhálà ń bọ̀ o, à ń fa wàhálà lẹ́sẹ̀ o, à ń fa ẹ. Téèyàn bá dẹ̀ ní òun ò ní sin Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó jẹ́ pé ntí ò tọ́ Ọlọ́run ní ó padà sìn o. Àwa ọmọ Yorùbá ti fẹ́ máa sọ pé àfẹ́ sin Ọlọ́run o, kọ́ mọ̀ jẹ́ pé ntí ò wá tó Ọlọ́run là á padà sìn. Kì í ṣe gbogbo àwa ọmọ Yorùbá o, kì í ṣe gbogbo àwọn ọmọ Yorùbá o. Kódà irú àwọn tó ń ṣe bẹ́ẹ̀, far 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 minority ni wọ́n. Ṣùgbọ́n nǹkan tó bá dáa kì í lọ fà á, àìdáa ń ló máa ń kárí ayé tí gbogbo ayé fẹ́ gbọ́.
So automatically, tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ àìdáa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa máa listen sí wọn. Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ìdẹ́rùbani yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa listen sí wọn. Wọ́n á ní, "Ó tún ti ṣẹlẹ̀ ó, kí ló ṣẹlẹ̀?" Dákun, ilẹ̀ Yorùbá wà lèmi, ilẹ̀ Yorùbá làwa wà, ilẹ̀ Yorùbá ni mo ti wá sí Amẹ́ríkà bíi almost 2 weeks ago sí tí mo dé, àbí above 2 weeks ago tí mo dé. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ohun tẹ́ ń rí yìí kọ́ làwa ń rí yìí. Lóòótọ́, opportunity kan wà ńgbà míì fẹ́yìn láti tètè rí nǹkan síwájú àwa, ṣùgbọ́n kò mean pé kẹ́ ẹ máa dẹ́rù bà wá bíi kí gbogbo wa sá kúrò ní orílẹ̀-èdè yẹn. Àti ní òmìnira tara wa, orílẹ̀-èdè Nàìjíríà náà la sì wà. Gbogbo àwọn tí wọ́n ń pè ní zoo ńjọ́sí tán ní zoo ní kinní kan, àwọn inú ẹ̀ náà wọ́n ń gbé dì sí i. Tí wọ́n ń wá yẹn náà, wọn ò tí ì rí, because kì í ṣe bí wọ́n ṣe ń wá téèyàn ṣe ń rí làwọn ń wá yẹn. Gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n ti pa, ẹ dákun, sí wọn lè dá padà bí wọ́n bá tiẹ̀ tún wá padà rí òmìnira yẹn gbà mọ́? Gbogbo ilé tó jẹ́ ilé ìjọba tí wọ́n ti wó, tó jẹ́ pé yóò rí míì sọ́dọ̀ wọn ni bí Ọlọ́run bá tiẹ̀ wá ṣe, bí even bó jẹ́ common regional lọ wà, gbogbo nǹkan yẹn ọ̀dọ̀ wọn náà ni ó wà. Gbogbo ẹ̀ wọ́n ti destroy ẹ̀. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ Yorùbá pé àwọn ò sì ṣe ọba yìí jẹ́, a kì í bà nǹkan jẹ́, a kì í destroy nǹkan, a kì í destroy ara wa. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kọ́kọ́ gbóṣùbà yẹn fún yín náà, torí pé ibi tí àwọn ẹlòmíín ń sọ ọ̀rọ̀ tí àwọn ẹlòmíín ń sọ sí wa létí lórí ayélujára yìí, ah, ó yẹ kí ọmọ Yorùbá, ó yẹ kí nǹkan burúkú ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí ò sọ pé mi ì sọ pé ìwọ tó o bá rí nǹkan kan tó o bá fura sí, mi ì sọ pé kó o má sọ fún wa. Ṣùgbọ́n náà tẹ́ ẹ̀ ń gbà sọ yìí, ẹ fẹ́ káwọn èèyàn kú lẹ̀dẹ̀kú ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́. Ṣe rí lójú mi, àmọ́ tá a fẹ́ mọ́. Kì í sọ ọmọ Yorùbá nìkan, gbogbo Nàìjíríà ọmọ tá a fẹ́, àmọ́ tá a fẹ́. Yorùbá ló sọ pé kí ọkùnrin réjò, tóbìnrin bá ti pa, ṣé bí kéjò ọmọ ti lọ ni? Torí pé ejò kì í ṣe nǹkan rí, kì í ṣe tó yẹ kó gbé láàwùjọ àwọn èèyàn. Ọkùnrin wá rí, ọ wá sá, obìnrin wá mú àdá, ọ wá lọ gé lórí. Ṣe mọ̀ pé life wa ti secure nìyẹn? Nǹkan tó fẹ́ máa threaten life wa, obìnrin ti pa instead kọkùnrin ọpa. Kí ló burú ń bẹ̀ yẹn? Dàpọ̀ àti ẹ̀wà máa ń tà ń fẹ́ mọ́ débi wípé òkè àwọn èèyàn kan ń balẹ̀ ayé yìí jẹ́, kò jẹ́ kí rọrùn ó sí. Ìrọ̀rùn máa bẹ̀rẹ̀ láti ibi nǹkan kéékèèké náà ni. Ẹ wo ayé war against indiscipline, bàbá tó ṣẹ̀ kó lórí oyè ń sìn. Ẹ wáyé war against indiscipline. Ayé yẹn, àwọn nǹkan kan wà tó rọ̀ wá lọ́rùn, bó tilẹ̀ jẹ́ pé à ń gbà nínú ìnira ni. O kàn lè máa sáré bọ̀ kó súré wá dúró wájú mi ní báǹkì. O kàn lè máa sáré bọ̀ kó wá gba iwájú mi. Then o lè dúró sẹ́yìn obìnrin, kóbìnrin wà wájú ẹ̀ kó wá máa lè dí mà wàá fi gap sílẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan kéékèèké yẹn ń gbà yẹn, ẹ wo bó ṣe tọ́ wa sọ́nà, bó tilẹ̀ jẹ́ wípé ìjọba wọn náà ò fìgbà kan rọ̀ wá lọ́rùn, ṣùgbọ́n ó tún ṣe price control nígbà náà. Àwọn bàbá rí àwọn nǹkan tí ò dáa tó pọ̀, àníṣaláì rí àwọn nǹkan dáadáa kéékèèké náà. Nǹkan dáadáa kéékèèké tá a bá rí yẹn náà, ẹ jẹ́ ká máa sọ nípa wọn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n padà wá tún padà balẹ̀ ayé jẹ́ fún ọdún 8 tí wọ́n fi rule wa ní orílẹ̀-èdè Nàìjíríà ni. So ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fura, ẹ jẹ́ ká fura síra wa. Ẹ jẹ́ kí gbogbo wa panupọ̀ bá olè wí, ká mọ̀ níbi tó ló ń gbé sí ni ò dáa. Okay, for example, àwọn EFCC, wọ́n lọ mú àwọn tó ń destroy owó wa. Destroy owó nìkan là ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ayé wọn ti bàjẹ́ nítorí pé wọ́n witness ibi tí wọ́n ti ń ná owó, tí wọ́n ń rí i pé Millions of naira wà ńlẹ̀ẹ́lẹ̀ tí wọ́n ti tọ́jẹ́ wípé òun ò sì tí ì rí oúnjẹ jẹ. Àìmọye èèyàn ló fẹ́ jalè ńbẹ̀ tí ọwọ́ tẹ̀, tó jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ló wà sí. Olè tó fẹ́ jà, olè kó mú 2,000, 3,000 tí ó fi jẹun ni o. Ọ̀pọ̀lọpọ̀ wọn wà ní ọgbà ẹ̀wọ̀n lónìí. Nǹkan tí ká máa náwó orí burúkú lójú agbo nǹkan kan yẹn, nǹkan tó ṣe fún wa pọ̀. Kì í ṣe pé ó ń dọ̀tí owó wa nìkan, ó ń dọ̀tí ìwà wa náà gangan. Mo rántí ní ọdún kan ní rédíò wayo, bàbá wa Akínlóye ni wọ́n ń ṣe nǹkan láyé MPN ni, láyé MPN ni wọ́n wá ń ṣe party yẹn. Ayé ìgbà yẹn ni à ń lo ayọ̀ aṣọ wọn yọ̀ sí kan báyìí tí léèsì wọ́n yọ̀ sí, tí ewé wọn wà lára ẹ̀, tí ewé yẹn máa dàbí ẹni pé ó fẹ́ jábọ́. Níjọ́ náà, Òbí wá ṣeré, Yusuf wá ṣeré, Sànni wá, ó dà pé Òbí, Yusuf àti bóyá Barrister àtẹnudẹ àbí nìkan sá. Now, ibi tí party yẹn lè dé, Alhaji Àríṣekọ́lá wà nínú àwọn tó ń há oúnjẹ. Mo fi Ọlọ́run Elédùmarè búra, ojú mi báyìí ni, mi ò ń sọmọ kékeré. Kódà mo ráyè jókòó lójú àgbo náà. So Alhaji Àríṣekọ́lá wà, wọ́n wọ léèsì, wọ́n wá bọ́ agbádá rẹ̀ sílẹ̀. Wọ́n gbé agbádá yẹn, ẹnìkan gbé agbádá yẹn kọ́rọ̀ báyìí, wọ́n gbé tẹ̀lé wọn lọ. Tá bá ń lọ náà, táwọn èèyàn bá tá bá ń lọ, tí wọ́n bá ń lọ sáf, tí àwọn bá ń lọ sáf, ẹni yẹn á tẹ̀lé wọn lọ, agbágbádá yẹn tẹ̀lé wọn lọ, àwọn sàn tẹ̀lé wọn káàkiri ìwò bí wọ́n ṣe ń lọ. Ṣé ẹ mọ̀ wípé owó tí wọ́n ná níjọ́ yẹn, ní ọjọ́ yẹn, ẹ̀rù Ọlọ́run bà èmi náà, èmi tí mi ò tí ì rówó rí, ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹni tó bá ní hypertension lè gbàbẹ̀ lọ. Mo wá ìjọ yẹn ni mo gbé òṣùbà fún àwọn rédíò OYO. Kò ju bí ìjọ kẹta àbí ìjọ kẹrin lọ tí à ń gbọ́ kinní kan lórí rédíò OYO: "Ẹ má fowó yan yángàn láwùjọ mọ́ o, ẹ má fowó yan yángàn láwùjọ mọ́ o, iná apá òótọ́ sọmọlúàbí." Ṣé mo sọ, ọ̀pọ̀ èèyàn ló ń bẹ tí òòrùn ń jẹjẹ o, ẹ má fowó yan gàn láwùjọ. Bàbá wa kan ló fọ́ìsì kìíní yẹn. Ìṣẹ́jú ìṣẹ́jú ni àwọn rédíò OYO ni wọ́n ń play ẹ̀. Ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n ń play ẹ̀. Bàbá ṣe program ẹyọ kan, wọ́n lè láàrin program bíi one hour, wọ́n lè play ẹ̀ lẹ́ẹ̀mẹrin, ẹ̀ márùn-ún, tí wọ́n fi ń ta àwa ọmọ Yorùbá lólobó, tí wọ́n fi ń ta wa jí pé nǹkan tá a rí yìí kò bójúmu tó. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò dárúkọ ẹnì kankan, ṣùgbọ́n tí wọ́n rí ló fa orin tí bàbá wa yẹn kọ. So tí èèyàn bá ṣe tí ò dáa, a tún kọ́kọ́ máa bára wa jà, á máa ṣépè fúnra wa lórí pé EFCC kọ́ ló ní case yẹn, ọlọ́pàá ló yẹ kó lọ gbé wọn, DSS ló yẹ kó lọ gbé wọn. Ẹ dákun, kárò dì má sọ, kárò sọ mọ́dì, kárò dì má sọ. Nígbà tẹ́ ẹ bá ti mọ̀ pé criminal èèyàn, èwo làbùrọ̀ tó máa bára wa jà pé lágbájá ló yẹ kó lọ gbé, kì í ṣe tàmọ̀dò? Àmọ́ tá à ń fẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹ wo oríṣiríṣi ọ̀rọ̀ táwọn èèyàn sọ sí EFCC lórí ẹni tí wọ́n lọ gbé. Mi fẹ́ máa dárúkọ èèyàn púpọ̀ lórí ọ̀rọ̀ mi. Ẹni tí wọ́n fún ní ẹ̀wọ̀n oṣù 6, ẹ wo oríṣiríṣi nǹkan tí wọ́n ń sọ. Ẹ wo ẹnì kejì tí òun pleaded not guilty, tí wọ́n ní kó lọ san, tí wọ́n fún ní condition of bail, tí wọ́n bail ẹ̀. A tún ti padà rí lórí ayélujára tó lọ náwó, ṣùgbọ́n kò ná bọ́n ṣe ń ná yẹn mọ́. Tẹ́ ẹ bá rí gbogbo yín bọ́yẹn náà bá l'opportunity àti rí, ó mú fóònù ẹ̀, ó fi ń ṣe owó, ó fẹ́ send ẹ̀ sí olórin tó ń kì í. Nígbà tó send ẹ̀ tán, ó wá mú owó yẹn, ó wá mú fóònù yẹn, ó wá fojú ẹ̀ hàn olórin yẹn báyìí kó rí iye tó ń send sí. Àníjọ́ máa akúwarapá níwájú ọmọ akúyányán tí wọ́n ń pè ní ìjọba nìyẹn.
Ṣe ni pé yẹn ò lè bá ẹnìkankan lọ́kàn jẹ́? Àmọ́yé tó fún òun àtàrà ẹ̀, òun àti ẹ̀ nẹ́jọ́ mọ̀ pé iye báyìí náà fúnra wọn. Àwọn tẹ́bí ń pa tí wọ́n wà lójú agbo yẹn, ọkàn wọn ò lè bàjẹ́, wọn ò lè ní any problem, wọn ò lè káyà sókè, torí kò sẹ́ni tó náwó nàkúnà. A sọ pé kán mọ̀ náwó mọ́, torí pé tán bá náwó mọ́, àwọn èèyàn kan wà, àwọn brọ́dà mi kan wà. Èmi ní àwọn àbúrò rẹpẹtẹ tó jẹ́ pé ibi tán ti ń jẹ nìyẹn. Àbúrò mi ní Òbésèré, àbúrò mi ní Saheed Òṣùpá. Kí n sọ pé gbogbo àwọn tí wọ́n wà ní level yẹn, Pasuma àti bẹ́ẹ̀ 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 lọ, gbogbo àwọn yẹn tí wọ́n wà ní level yẹn, àbúrò wa ni wọ́n jẹ́. Iṣẹ́ táwọn dẹ̀ ń ṣe tí wọ́n fi ń jẹun nìyẹn. Àwọn náà dẹ̀ lawọ́ nínú n tí wọ́n ń rí yẹn. Àwọn náà ní ọ̀pọ̀lọpọ̀ bùkátà tí wọ́n ń gbọ́. Ẹ tí àjẹ́ àkọ́kọ́ sọ pé tí àwa tá a jẹ́ mọ̀lẹ́bí wọn náà ń gbọ́ bùkátà wa, tàbá àwa tá a jẹ́ mọ̀lẹ́bí wọn náà ń fún lówó, ṣebí tàwa ti kúrò nínú ìnira yẹn nìyẹn? Ṣebí n tá à ń sọ ni pé tó bá jẹ́ pé 500 èèyàn lára ni ẹ bọ́ wá ṣiṣẹ́ lórí ẹ̀ tí ẹ̀ mú wá sí 50, àtùmọ̀ wọ́gbọ́n tá a dà sí 50 náà dé tàtọ́gbọ̀n tára òfin ní ni wá mọ́, a mọ̀ pé ẹ̀ lè mú kúrò lẹ́ẹ̀kan náà. So Nàìjíríà, àmọ́ bí tá à ń lọ. Ẹ tó ti bẹ̀rẹ̀ sí ní blame ọmọ yẹn, ọmọkùnrin yẹn. Now, former governor Kogi, gbogbo wa la gbọ́ owó tí wọ́n ló wà lọ́wọ́ ẹ̀, allegedly 80 point something billion lówó tí wọ́n ló wà lọ́wọ́ ẹ̀. Now, governor tó sì wà lórí oyè, ó dẹ̀ lọ safeguard ẹ̀, guide ẹ̀ pé kán mọ́ lè rí mú. Wọn ò dẹ̀ rí mú náà. Ṣe rántí pé ìyẹn kọ́ lákọ̀ọ́kọ́ nǹkan náà ti ṣẹlẹ̀ nílẹ̀ yìí bò ń jọ́sí, tẹ́nìkan lọ safeguard ẹnìkan pé wọ́n ní rí mú, tẹ́ ẹ̀ bá gbàgbé? Now, ok, ṣùgbọ́n tó bá jẹ́ pé èmi ni mo jí, ẹ jẹ́ n pé 5,000, tí wọ́n bá mú mi red handed, ẹ̀wọ̀n kọ́ wọ́n nìyẹn. Ọlọ́run Lédùmarè òní kọ́mọ́ jẹ́ kí n rí tí màá fi ṣẹ̀wọ̀n, tí ìdílé mi ò fi ṣẹ̀wọ̀n. Tí ọmọ kékeré mi yẹn bá gbé 50, bá wá gbé 20,000, 10,000, àwọn ṣe mọ̀ pé ìgbà kan wà tó jẹ́ pé ọgbà ẹ̀wọ̀n ni mo máa ń sábà lọ jù, tí mo ti máa ń lọ sanwó àwọn èèyàn kan tí owó fáìnì tí wọ́n fún wọn kéré, tí wọ́n fún ní ọjọ́ tó pẹ́ ní prison yard. Mo sì ń ṣe náà lẹ́kọ̀ọ̀kan sìn. Mo ń lọ hospital, àwọn tágbára mi bá ká, mo ń ṣe. Ẹlòmíì, owó tó nídìí láti survive kúrò nínú àìsàn tó ń ṣe kò ju 20,000, 30,000, 40,000, 50,000 lọ. Láì rí 50,000 tàbí 30,000 tàbí 20,000 yẹn, ikú dẹ̀ ni. So bírù mi bá wá ní 70,000 lọ́wọ́, tí mo rí ẹnìkan tí wọ́n ní 50,000 ní ó revive ẹ̀mí ẹ̀, ṣé torí èèyàn bá burú, ṣé kò yẹ kéèyàn fi 50,000 yẹn sílẹ̀? Wàláì, kọlọ́run mú mi tí mo bá parọ́ tí mo fẹ́ sọ yìí. Àwọn èèyàn kan, ẹ̀ẹ̀mejì ni mo ti send owó sí yẹn lẹ́nu ìgbà tí mo wà ní Amẹ́ríkà yìí, tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn, tí mo ti send owó sí wọn. Ọlọ́run Elédùmarè dẹ́gbọ́n tí mo wí. Èèyàn mélòó ni mo fẹ́ sọ yẹn fún? Èèyàn mélòó? Ṣé mo nídìí àti ẹ̀ ti sọ? Ṣé tí mo fi sùn ni pé mo ṣoore? Ẹni tó bá dẹ̀ ṣoore yìí máa ń rí oore gbà ní sọ́wọ́ ọmọ yìí, sọ́wọ́ ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn yẹn ni màá ti gba oore yẹn padà ní àbọ̀wọ́ mọ̀lẹ́bí ẹ̀. Oore táwọn ọmọ tèmi ń rí káàkiri káàkiri, oore ọ̀fẹ́ tí mo rí gbà nìyẹn, pé mi ì lè fi gbogbo ẹnu sọ pé mò ń ṣe dáadáa tán, torí èmi náà ò ní ṣaláì kù síbi kan. Ṣùgbọ́n níwọ̀n bàgbà tí èèyàn, ibi téèyàn ní ojú àánú dé, wàláhì, ibẹ̀ ni mo ní dé. Mo fi Ọlọ́run Elédùmarè búra. So àwọn ọmọ Yorùbá, níbo là ń lọ? Kí là ń fẹ́ gan? Kí là ń fẹ́ gan? Ah, mo rí nǹkan kankan kó tó di pé mo máa sọ̀rọ̀ nípa advice kan tí mo fẹ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wà, tàbí kí n tiẹ̀ kọ́kọ́ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní advice yẹn náà. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èmi dúpẹ́ lọ́wọ́ yín o pé àṣírí àwọn tó kó owó jẹ yìí ń tú. Ẹ spare anybody, ẹ spare anybody, ẹ spare anybody, because àwọn ọmọ ẹgbẹ́ yín tí wọ́n ti jail, nọ́mbà àwọn ló ń lọ lọ́ndọ̀n yẹn, èyí tí wọ́n ń lé káàkiri yẹn náà, ẹ sọ pé wọ́n mọ̀ lé. Ṣùgbọ́n prevention is better than cure. Kí nǹkan ó tó ṣèèyàn, tá a bá lè prevent kó mọ̀ ṣe ni, ó máa ná wa lówó kékeré ju kó bẹ̀rẹ̀ sí ní ṣe ni ká máa wá oògùn ẹ̀ káàkiri lọ. Ẹ má bínú pẹ̀lú tí mo sọ yìí. Nílùú òyìnbó tá a wà yìí, tí wọ́n bá fẹ́ award contract nílùú òyìnbó, representative àwọn ọlọ́pàá wọn wà ń bẹ̀, wọ́n jọ sign agreement ni, agreement pé ok, contract tí wọ́n fẹ́ gbà yìí o, mo máa ṣe dáadáa. Contract tí mo fẹ́ gbà yìí o, máa parí ẹ̀ ní next year, at least nínú oṣù báyìí, níparí oṣù báyìí máa parí ẹ̀. Àwọn fọwọ́ síwèé, ìjọba fọwọ́ síwèé, àwọn agbófinró wọ́n fọwọ́ síwèé. So wọn ò ní ìdí àti ẹnì kankan ò ní ìdí àti rán agbófinró lọ síbẹ̀. Agbófinró ò ní ìdí àti máa fẹ́ gba àṣẹ lọ́wọ́ anybody, nítorí they are part of the agreement. Tẹ́nìkan bá wá ti default agreement yẹn, right and responsibility wọn ni láti lọ gbé ẹni yẹn. A mọ̀ pé ìgbà míì ń wà tó jẹ́ pé wọ́n lè gbàṣẹ lọ́wọ́ ìjọba tí ọjọ́ tí wọ́n bá dá, bóyá because of one reason or the other, bóyá wọ́n fowó jẹ wọ́n yà, wọn ò fún wọn déédéé tó, ó lè wọ́n lè mọ́ lè meet up pẹ̀lú ọjọ́ yẹn mọ́, kí wọ́n nídìí bíi some days or some little month. Ó depend bí iṣẹ́ yẹn bá sì tó. Ṣùgbọ́n wọ́n ti padà, àwọn tí àwọn ọlọ́pàá yẹn, I mean àwọn ẹni tí nǹkan yẹn affect, ó yẹ kí wọ́n ti padà jẹ́ kíjọba mọ̀ pé àmọ́ lè parí ẹ̀ mọ́ ní àsìkò tá a dá yẹn, ó máa dìgbà báyìí. Bí wọ́n bá tún ṣe agreement míì náà, àwọn ọlọ́pàá tí wọ́n tọwọ́ bọ̀wé yẹn náà tó wá padà tọwọ́ bọ̀wé, wọ́n mọ̀ pé wọ́n ti extend ẹ̀ nìyẹn, wọ́n á béèrè fún extension officially. So àwọn ọlọ́pàá yẹn ò ní lọ mú wọn bí àsìkò the first time tán dá yẹn bá tó. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a ní EFCC, a ní àwọn DSS. Any contract tí ìjọba orílẹ̀-èdè bá fẹ́ gbé fún ẹnikẹ́ni, bóyá lára wa ọmọ orílẹ̀-èdè ni o, ọ̀ bóyá àwọn òyìnbó ni o, àwọn òyìnbó yẹn ò tiẹ̀ ń sábà gba owó kán mọ́ ṣiṣẹ́ wọn. Àwa ni kọ̀lọ̀rọ̀ sí, àwa la gbà pé èèyàn wa ló wà ń bẹ̀, tí n bá ṣe kò sí tí ó ṣẹlẹ̀, máa jẹ́ gbé lágbájá náà ti jẹrú ẹ̀, tàmọ̀lú ti jẹrú ẹ̀, làkàṣègbè ti jẹrú ẹ̀. So tẹ́ ẹ bá involve EFCC, tẹ́ ẹ involve àwọn DSS, ìbẹ̀rù DSS àti EFCC lásìkò tá a wà yìí, ó ní ìbẹ̀rẹ̀ ọgbọ́n, ó ní ìbẹ̀rẹ̀ ọgbọ́n. Disgrace yẹn lásán, wọn ò ní fẹ́ kí àwọn ní ìbanilórúkọ jẹ́ pé wọ́n ń lé wọn káàkiri yẹn, wọn ò ní fẹ́ kán ní. A tó ti bẹ̀rẹ̀ sí ní condemn ọmọ wa tó wà lórí oyè tó jẹ́ ọ̀gá àwọn EFCC, nítorí pé wọ́n withdraw case. Case tí wọ́n withdraw, ẹ̀ jẹ́ kó yé wa dáadáa. Case yẹn, kí wọ́n tó lọ fún appeal yẹn, appeal yẹn ti ó ti expire. Bóyá ó dàbí ẹni pé date tí ó yẹ kí wọ́n appeal, specific time máa ń wà fún ìwọ tó bá faramọ́ ìdájọ́ tí ilé ẹjọ́ kan dá láti lọ sí upper court. Torí tí wọ́n fi withdraw ẹ̀ nìyẹn, kì í ṣe pé wọ́n sọ pé ẹni yẹn ò dáràn mọ́.
Iye tí ẹni yẹn lọ tún lọ withdraw tó kó fún àwọn bureau de change pé wọ́n máa fi bóun sanwó ọmọ òun lọ, iye dọ́là tó lọ withdraw ẹ̀ pé wọ́n tún sẹ̀ release ẹ̀ ni. Tá a máa ní bóyá wọ́n ti jáwọ́ lórí ẹ̀ ní o, wọ́n ti fi nǹkan kan dí wọn lẹ́nu o, bóyá wọ́n ti pè wọ́n látòkè ní o. Ẹ jẹ́ ká máa ní sùúrù, ẹ jẹ́ á máa ní sùúrù. Rome was not built in a day. Gbogbo ìlú òyìnbó tá à ń ròyìn yìí náà, àwọn náà ti fìgbà kan, wọ́n ti fìgbà kan kọjá ní irú situation tiwa yẹn rí. Ok, ẹ mọ́ ti ìjà sọ yẹn, ẹ jẹ́ á sọ àwọn China, àjà jẹ́ sọ àwọn Chinese. Lẹ́nu bí ọdún mélòó sẹ́yìn, ẹ wo àdánwò tó bá gbèsè ayé wọn, ẹ wo ọrọ̀ ajé wọn bó ṣe wà ṣàǹbù nígbà yẹn bọ́. Ẹ wo ìkóra ẹni níjàánu tí wọ́n ṣe, ẹ wo ọpọlọ tí gbogbo àwọn ọmọ wọn gbé kalẹ̀, ẹ wo position tán wà lẹ́nìí. China wà nú àwọn tó ń ṣe nǹkan fún country mi. Òkè bírú Amẹ́ríkà ìfẹ́ ṣe nǹkan kan, wọ́n á gbé fún China pẹ̀lú agreement pé orúkọ wa ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Wọ́n mọ̀kàn fi yẹn ṣe sample ni o. Àwọn country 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 bẹ́yẹ tó jẹ́ pé China ló máa ṣe fún wọn, irú level tó o bá fẹ́ ni. Sọ pé àgbà kan máa ń pè àwọn fóònù kan ní China phone. Ọ̀pọ̀lọpọ̀ fóònù tẹ̀ ń rí lénìí, China náà ló ń ṣe wọ́n. China ló ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ yẹn. Wọ́n kàn kọ orúkọ iléeṣẹ́ yẹn sí ni. China, ìjọ wo ni China ń jìyà náà? Ọdún wo, ọdún mélòó sẹ́yìn ni China ń jìyà náà? So ìgbà tí wọ́n pa kìtì mọ́rọ̀ ara wọn, ẹ wo situation tán wà, ẹ wo condition tán wà lẹ́nìí. Àwa 40 40 40 40 40 la máa wá, 40 40 40 40 40 la máa máa wá. Kíní yẹn dẹ̀ máa ń ọmọ ń fún mi ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ọmọ ń dẹ́rù bà mí gan. Lénìí, mo tún wá rí ọmọ Haúsá kan tó sọ nǹkan kan tí mo fẹ́ kí ẹ̀yin káwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe làákàyè, torí Ọlọ́run fún wa ní làákàyè, ká wá máa lò ó tó bó ṣe tọ́ àti bó ṣe yẹ ló wù mí. Gbogbo ìlú òyìnbó, gbogbo nǹkan mèremère tó jọjú, tó surprise àwọn èèyàn jù láyé, àwọn ọmọ Yorùbá náà ń ṣe náà. Bóyá ká sọ̀rọ̀ lọ, ẹ wo ibi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́ọ̀yà ọmọ Yorùbá wà ní àwọn Europe country, ní àwọn diaspora yìí. Ẹ wo level ibi tí àwọn ọmọ Yorùbá dé. Bóyá ká sọ̀rọ̀ lórí doctor ni, ẹ wo level ibi tí àwọn ọmọ Yorùbá dé. Ọ̀kan nínú àwọn ọmọ yín ló ṣe operation fún olóyún tó gbé ọmọ jáde. Ọmọ ní ó fẹ́ operation fún ọmọ torí wọn ò tí ì bí. Ó dẹ̀ gbé ọmọ jáde nínú ìyá, ó dẹ̀ ṣe operation fún ọmọ tán, ó dẹ̀ gbé ọmọ padà sínú ìyá. Ọmọ yẹn dẹ̀ yìí, ìyá yẹn dẹ̀ padà bí sáyé. Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni. So on and so forth. Àwọn tí wọ́n wà diaspora lè sí àìmọye àwọn nǹkan táwọn ọmọ Yorùbá sí. Torí inú ẹ̀ nínú mi ò sì ń bàjẹ́ sí pé àwọn ọmọ yín ní knowledge láti bí. Inú mi ò kí ń bàjẹ́ sí rárá, because they are part and parcel of àwọn nǹkan mèremère tá à ń rí. Àwọn Yorùbá are part and parcel of àwọn tó ń build ẹ̀, àwọn tó ń ṣe, àwọn tó ń create ẹ̀. So inú mi máa ń fi gbogbo gbàdùn sí ilé ayé táwọn ọmọ Yorùbá wà ní. Àní kánjú kú, ẹ má jẹ́ ká kánjú. Wàláì tàláì sọmọbìláì làzíláwà, òmìnira táwọn wà lẹ̀ Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ kí n ka nǹkan tí mo sọ pé ọmọ Haúsá yẹn sọ. Ah, ó dẹ́rù bà mí gan. Ó dẹ́rù, kíní yẹn dẹ́rù bà mí, mi ò ní parọ́ fún yín. Haúsá dẹ̀ lè tó sọ bọ́, ó tó ṣe àríkọ́gbọ́n nǹkan náà tó. Ẹ wo, gbogbo yín lẹ mọ̀ pé ọmọ primary six ní mi, yóò kàjú primary six lọ. Ẹ fara mọ́ bí n bá ṣe ka òyìnbó mi ni o.
Ṣùgbọ́n màá èmi náà make sure pé mo kà á débi pé ẹ máa bá mi fọpọlọ sí àjọsí yòókù tẹ́ fi gbọ́ nǹkan tí mo mean dáadáa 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 gan. So mo fẹ́ ka nǹkan yẹn torí inú mi dùn sí nǹkan yẹn púpọ̀. Ó nǹkan yẹn fà wá létí, nǹkan yẹn jẹ́ káwa Yorùbá mọ̀ wípé a need láti ṣọ́ra gan. One open address to all Hausa Muslim in Nigeria by Katom Alumbe Juma Jutami lórúkọ ènìyàn. Ẹ má bínú, ẹ bá mi faramọ́ bí n bá ṣe lè kà. Ó ní, "My dear fellow Muslim, today I will address you in my capacity as a Hausa Muslim. I will speak to you as one with the fear of God and as one under the law of Islam. My Muslim brother, my Muslim brother, my Hausa brother, the Fulani are bent on inciting confusion in the name of religion. Our religion is a religion of justice. Our religion is a religion of peace. My Hausa brethren, do not forget that for 8 years, the Fulani have killed more than 7 million Hausas. 7 million Hausas. Do not forget, my Hausa brethren, that these Hausa who were killed are all Muslim." Àwọn Muslim náà ní ẹgbẹ́ wọn náà ní pa wọ́n. Mo fẹ́ kọ́ ẹ farabalẹ̀ gbọ́. Ó ní, "Do not forget that President Buhari was elected by us." Ó ní the Muslims. Ó ní during Buhari tenure, the Minister of Defense was a Fulani Muslim. The Inspector General of Police was a Fulani Muslim. The Minister of Education was a Fulani Muslim. The Minister of FCT was a Fulani Muslim. The Minister of Finance, along with every other strategic position you can imagine, were all manned by Fulani Muslim. Ó ní all the governor in Hausa land, Zamfara, Sokoto, Kebbi, Kaduna, Katsina, Kano, Jigawa, were all Fulani Muslim. Gbogbo àwọn governor yẹn, they were all Fulani Muslim. In all the killing against us, the Hausas, have any of them ever said anything? The leader of Tijaniya, Izala, Qadiriya, and Shia, have you ever seen any of them come out and declare that the killing of Hausa Muslim must be stopped? Apart from Murtala Asada, Musa Lukwa, Abdulaziz Idris, and Mr. Bello Yabo. These are the only four people who have spoken against the killing. We also have Dr. Nora Khalid. The Muslim public, the Hausa public, when Buhari was president, he granted Israel and German citizen of Nigeria. Don't forget, today, ironically, because Wike, the current minister of FCT, said he will hire an Israeli company for security. The Fulani are inciting confusion among us in the name of Islam. Hausa ló ń sọ yẹn o, just to provoke us to Violence. Haúsá ló ń sọ eléyìí, kì í ṣe Fúlàní o. Mo ẹ rí i pé ńgbà kan mo máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyà tó wà láàrin Haúsá àti Fúlàní, pé gbogbo tí àwọn Fúlàní ń ṣe fún wa yẹn náà, wọ́n ń ṣe fún àwọn Haúsá. Ṣe gbọ́ yìí. Padà sínú ìyá ọmọ yẹn dẹ́ yìí, ìyá yẹn dẹ̀ padà bí sáyé. Ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá ni. So on and so forth. Àwọn tí wọ́n wà diaspora lè sí àìmọye àwọn nǹkan táwọn ọmọ Yorùbá sí, torí inú ẹ̀ nínú mi ò sì ń bàjẹ́ sí pé àwọn ọmọ yín ní knowledge láti bí. Inú mi ò kí ń bàjẹ́ sí rárá, because they are part and parcel of àwọn nǹkan mèremère tá à ń rí. Àwọn Yorùbá are part and parcel of àwọn tó ń build ẹ̀, àwọn tó ń ṣe, àwọn tó ń create ẹ̀. So inú mi máa ń fi gbogbo gbàdùn sí ilé ayé táwọn ọmọ Yorùbá wà ní. Àní kánjú kú, ẹ má jẹ́ ká kánjú. Wàláì tàláì sọmọbìláì làzíláwà, òmìnira táwọn wà lẹ̀ Yorùbá yóò tẹ̀ wá lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ kí n ka nǹkan tí mo sọ pé ọmọ Haúsá yẹn sọ. Ah, ó dẹ́rù bà mí gan. Ó dẹ́rù, kí ni yẹn dẹ́rù bà mí, mi ò ní parọ́ fún yín. Haúsá dẹ̀ lè tó sọ bọ́, ó tó ṣe àríkọ́gbọ́n nǹkan náà tó. Ẹ wo, gbogbo yín lẹ mọ̀ pé ọmọ primary six ní mi, yóò kàjú primary six lọ. Ẹ fara mọ́ bí n bá ṣe ka òyìnbó mi ni o, ṣùgbọ́n màá èmi náà make sure pé mo kà á débi pé ẹ máa bá mi fọpọlọ sí àjọsí yòókù tẹ́ fi gbọ́ nǹkan tí mo mean dáadáa dáadáa dáa gan. So mo fẹ́ ka nǹkan yẹn torí inú mi dùn sí nǹkan yẹn púpọ̀. Ó nǹkan yẹn fà wá létí, nǹkan yẹn jẹ́ káwa Yorùbá mọ̀ wípé a ní láti ṣọ́ra gan. One open address to all Hausa Muslim in Nigeria by Katom Alumbe Juma Jutami lórúkọ ènìyàn. Ẹ má bínú, ẹ bá mi faramọ́ bí n bá ṣe lè kà. Ó ní, "My dear fellow Muslim, today I will address you in my capacity as a Hausa Muslim. I will speak to you as one with the fear of God and as one under the law of Islam. My Muslim brother, my Muslim brother, my Hausa brother, the Fulani are bent on inciting confusion in the name of religion. Our religion is a religion of justice. Our religion is a religion of peace. My Hausa brethren, do not forget that for 8 years, the Fulani have killed more than 7 million Hausas. 7 million Hausas. Do not forget, my Hausa brethren, that these Hausa who were killed are all Muslim." Àwọn Muslim náà ní ẹgbẹ́ wọn náà ní dẹ̀ ń pa wọ́n. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Ó ní, "Do not forget that President Buhari was elected by us." Ó ní the Muslims. Ó ní during Buhari tenure, the Minister of Defense was a Fulani Muslim. The Inspector General of Police was a Fulani Muslim. The Minister of Education was a Fulani Muslim. The Minister of FCT was a Fulani Muslim. The Minister of Finance, along with every other strategic position you can imagine, were all manned by Fulani Muslim. Ó ní all the governor in Hausa land, Zamfara, Sokoto, Kebbi, Kaduna, Katsina, Kano, Jigawa, were all Fulani Muslim.
Gbogbo àwọn governor yẹn, they were all Fulani Muslim. In all the killing against us, the Hausas, have any of them ever said anything? The leader of Tijaniya, Izala, Quadiriya and Shia, have you ever seen any of them come out and declare that the killing of Hausa Muslim must be stopped? Apart from Murtala Asada, Musa Lukwa, Abdulaziz Idris, and Mr. Bello Yabo. These are the only four people who have spoken against the killing. We also have Dr. Nora Khalid. The Muslim public, the Hausa public, when Buhari was president, he granted Israel and German citizen of Nigeria. Don't forget, today, ironically, because Wike, the current minister of FCT, said he will hire an Israeli company for security. The Fulani are inciting confusion among us in the name of Islam. Hausa ló ń sọ yẹn o, just to provoke us to violence. Hausa ló ń sọ eléyìí, kì í ṣe Fúlàní o. Mo ẹ rí i pé ńgbà kan mo máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìyà tó wà láàrin Haúsá àti Fúlàní, pé gbogbo tí àwọn Fúlàní ń ṣe fún wa yẹn náà, wọ́n ń ṣe fún àwọn Haúsá. Ṣé gbọ́ iye Haúsá tó ló ti kú? Wọ́n ti pa Haúsá over 7 million, tọ́lẹ̀ jẹ́ Mùsùlùmí làwọn náà. Now, ó ní to provoke us to violence. Ó ní they are quite aware that we Hausas, when religion is involved over any matter, we get easily provoked to violence. Don't forget the killings against us for 8 years under Buhari. Our children who were kidnapped. A Hausa lady was kidnapped while pregnant, and a ransom of 5 million naira was demanded. She gave birth to twins in captivity and was told to pay 2 million each for the twins, making it 9 million naira altogether. A Hausa Muslim, listen again, a Hausa Muslim paid the 9 million naira to a Fulani Muslim. They collected this money. They took these two babies, a boy and a girl, and fed them to Fulani dog alive. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Fed them to Fulani dog alive. Ah, Olúwa. Ó ní the mother snapped and died instantly. Have you ever seen or heard any Fulani cleric in this country come out to condemn this erroneous act? No. Ó ní a Hausa Muslim baby was taken and cooked. A Hausa Muslim baby was taken and cooked by the Fulani and given to Hausa to eat. Bóyá ara àwọn tí wọ́n wà ní captivity wọn nìyẹn ni wọ́n ń fi ẹran ọmọ wọn ni wọ́n ń fi bọ́ wọn láti jẹ gẹ́gẹ́ bí ẹran. No Hausa Muslim were met praying in the mosque. Sorry, ẹ má bínú. Ó ní okay. Ó ní, have you ever heard any Fulani cleric condemn this senseless act? No. Ó ní Hausa Muslim were met praying in the mosque and shot dead right in the mosque by Fulani.
Have you ever heard any Fulani cleric citizen and criticize this? Sorry. Only no. A vehicle was stopped with Hausa Muslim in it. Gasoline was poured on the vehicle and its occupants were burnt alive while they were calling on God. Allah Akbar. Ó ní, have you seen any Fulani cleric come condemn this act? Ó ní no. Ó ní thousands of Hausa were chased out of their village, denying farming and even denying admission to educational institution. We Hausa have been kept at arm's length by everyone in this country. Ó ní today, because those governing this country are not from Fulani stock, they want to provoke us. Ẹ máa gbọ́ o, Hausa ní sọ yẹn o. Ó ní the work in Abuja has affected the National Mosque. Wike is not an enemy of Islam. Wike is not an enemy of Hausa people. The Fulani just don't like Wike because he is interested in ensuring security. They don't like security because they know they are the terrorists. They don't like Bola Ahmed Tinubu because he will deal with terrorists. They know if terrorists is dealt with, they will be dealt with because they are the terrorists. Only do not forget Sheikh Gumi said, we must not elect anybody who will ensure security. Have you forgotten? My Muslim brother, we must fear God. Our religion is a religion of justice. A Hausa person must know that in this world, he has no enemy other than Fulani. Ṣé gbọ́ o? It is not the Christian who are enemy of the Hausa people. It is not the it is the Fulani. It is not the Yoruba nor Igbo who are the enemy of the Hausas. It is the Fulani. Given the above, we the Hausa must be very, very careful. We must be careful. We must not accept what Fulani religious leaders are saying. They are lying. They intend to deceive us to that so that a Fulani man can take over for killing to continue killing us. They don't want security in this country. They have seen that the country is on its path to peace, prosperity, and progress. The border are open, food is coming in gradually and getting cheaper. We will be educated. We will be supplied with light and pipe water and enjoy peace and relative stability, which they don't want. The Fulani hate peaceful coexistence. Don't forget, Fulani are not indigenous to this country, and they have nothing to lose by destroying this country. We are the indigenous people. We are the stakeholders. Whether we are Christian, Muslim, traditional worshiper, with everything to lose. Thus, we need to stand our ground to keep the country. To you, Christian, please remember that the Hausas, Muslim, are the one struggling for the freedom of this country. You are our brother, you are our neighbor. We have been living together with you for a long time. Muslim, Christian, and traditional worshipper must join hands together and never allow the Fulani to instigate us against another. The Fulani want to turn us against one another Why they step aside and laugh at us like they did in the years past? The Fulani have nothing to lose if this country crumble. They have stolen enough money and they have harmed their children. If we dare to make the mistake of fighting one another, the Fulani will come in and kill us all. From our Muslim to our Christian, given these circumstances, we must be wise and not fall into their erroneous plan. May God bless Nigeria. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú pé mo kà níyẹn tán. Ẹ rí i pé àwọn kan sìn wọ́n ti máa rí ah ẹ títí kò tí tó ti ń support Nàìjíríà nìyẹn, ṣé kò fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá mọ́? Ẹni tó bá rò bẹ́ẹ̀ ṣe, that person must be fool. That person must be fool or must be a fool. Ntẹ́ni yẹn kọ́ ni mo kà yẹn. This is not to say pé èmi ò fẹ́ ká lọ, ṣùgbọ́n tí Haúsá bá unite pẹ̀lú Yorùbá pẹ̀lú ọmọ Yíbò, ayé àwọn Fúlàní tá à ń complain lórí, ayé wọn bàjẹ́. Wọ́n ń force Haúsá nígbà yẹn láti darapọ̀ máwọn fight wa. Àwa dẹ̀ rí à níbọn, àwa máa ń tẹ̀lé òfin, àwa ò níbọn lọ́wọ́. Àwọn níbọn, àwọn níbọn. Òun nínú mi ṣe dùn sí ọ̀rọ̀ tí Jonathan sọ wípé state police ti overdue. Ó dẹ̀ tó wá sọ pé kì í ṣe state police tí ó kó àwọn toy lọ́wọ́ láti fèsì àwọn criminal tí wọ́n kó àwọn ìbọn ńláńlá lọ́wọ́. Ó ní nǹkan tí àwọn state police yẹn máa kó lọ́wọ́ gẹ́gẹ́ bí security, ó gbọ́dọ̀ tally pẹ̀lú tí wọ́n fi ń ṣe wá ní jàǹbá tàbí kó gbé pẹ́ẹ́lí ju tí àwọn ọ̀daràn yẹn fi ń ṣe wá ní jàǹbá lọ. Ṣebí former head of state ló sọ yẹn? Ṣebí àsìkò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí náà ní ọ̀rọ̀ àádá state police sílẹ̀ tí wọ́n dẹ̀ empower àwọn yìí? Ṣebí iná ń ṣẹlẹ̀? Ṣebí the only thing tó kù tí wọ́n rò sí ni pé òkè bó làwọn state, òkè bí governor tó bá wà lórí oyè, bó ni ò sí ní máa influence àwọn èèyàn yẹn láti fèsì àwọn opponent yẹn? Àwọn nǹkan tí wọ́n fẹ́ ṣiṣẹ́ lé lórí tí òfin ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ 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 nìyẹn, lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn. Àwọn ìgbìmọ̀ asòfin, wọ́n ń ṣe iṣẹ́ tó lágbára lọ́wọ́lọ́wọ́ ń sìn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n ti ń pass báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ti mọ̀ pé àwọn ti pass ẹ̀ tẹ́lẹ̀, wọn ò rí head of state kankan tàbí president kankan kó bá wọn sign rẹ̀. Gbogbo wọn ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu buwọ́lù. Sẹ́mu pé ká kọ́kọ́ ní ìdẹ̀rùn ńgbà tá àti ìyapa inú Nàìjíríà la wà. Ẹ mọ̀ jẹ́ àtàrà wa. Gbogbo àwọn tẹ́ pé Nàìjíríà ní sùúrù jọ́sí, ṣé wọ́n gbà fọlọ́run sí àbí wọ́n gbà fọlọ́run? Ṣé báwọn ní lọ ń bẹ̀bẹ̀ ń sìn pé kí ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó bá wọn fi Kánò sílẹ̀? Ṣé ntí Kánò ṣe, ṣé ntí Sunday Igboho ṣe, ṣé ó tó one out of 500 nǹkan tí ẹni táwọn ọmọ Yíbò ń bẹ̀bẹ̀ pé kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu filẹ̀? Ṣé Sunday Igboho ṣe one of our 500 di nǹkan tó ń ṣe ni? Gbogbo wa ilà gbọ́ngbà tó ń sọ pé, "Go to kinní kan, destroy them, kill them, burn them alive." Gbogbo wa la gbọ́ náà, ó sì wà lórí íńtánẹ́ẹ̀tì dèní. So báwọn ọmọ Yíbò bá wà lè parapọ̀ kí wọ́n máa wá bẹ ìjọba àpapọ̀ pé kí wọ́n bá wọn, kí wọ́n jọ, kí wọ́n bá wọn fi ẹni yẹn sílẹ̀, tí wọ́n dẹ̀ ti ń fọwọ́sowọ́pọ̀ lórí ẹ̀, kí ló wá ń ṣe àwa ẹlòmíì?
Bí kí wọ́n bẹ́ orí Chief Sunday Igboho, bí kọ́ mọ̀ sí láyé mọ́ ni. Ẹlòmíì, bí kan bẹ́ orí bàbá professor wa ni. Ẹlòmíì, Alhaji Engineer Tajudeen tí ó wà nínú, tí ó head organization tèmi, Yorùbá World Congress. Ẹlòmíì, bí kan bẹ́ orí ẹ̀ ni. Kí ló dé táwọn ọmọ Yorùbá ń ṣe báyìí? Kí ló dé táwọn ọmọ Yorùbá ò ní lè fi ìmọ̀ wa ṣọ̀kan? Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tá ní lè fi ìmọ̀ wa ṣọ̀kan, kí gbogbo wa jọ kọjú oró sí aburú tó fẹ́ ṣẹlẹ̀ yìí, àbí kí n pé aburú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí? Ṣe rí nǹkan kan láàkọ́kọ́ máa jẹ ká tó rí n tá a fẹ́ jẹ jẹ. Àwa a kàn fẹ́ jump, àwa fẹ́ fò, a fẹ́ fò. Nǹkan tọ́wọ́ wa ò tó, a fẹ́ fi gọ̀gọ̀ já wálẹ̀. Ṣe rí, àwa ọmọ Yorùbá, a nílò láti ṣe sùúrù o. Ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu yìí o. Ẹ má jẹ́ á pẹ̀lú ọ̀bọ̀jáwòrà o. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nù wa náà wà tó jẹ́ pé Òbí lẹ tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ nù wa wà tó jẹ́ wípé bọ̀bọ̀ Fúlàní yẹn, èmi ì fẹ́ rántí orúkọ ẹ̀ mọ́, òun lẹ tẹ̀lé. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ pé ọkàn yín, kẹ́ ẹ bá ọkàn yín ní májẹ̀mú, torí pé tó bá jọ́ kan náà àwọn méjèèjì ni ó wọlé, inú yín ó dùn, inú yín ò ní bàjẹ́. Gbogbo wa náà la dẹ̀ ti mọ̀ pé nígbà tí èèyàn bíi mẹ́jọ mẹ́wàá ń contest fún position ẹ̀yọ kan tó yẹ pé ẹyọ kan la ní ìdí mẹ́, á ti mọ̀ pé nìkan náà ni ó wọlé. Kí ló wá dé tí ọgbẹ́ ọkàn yẹn ò ní kú lọ́kàn ẹ̀yìn tẹ̀yìn tiẹ̀ tó wá jẹ́ Yorùbá pẹ̀lú gbogbo ntẹ́ ń rí àti ntẹ́ ń gbọ́ yìí? Ó ti pẹ́ tí mo ti ń ya Haúsá àti Fúlàní lọ sọ́tọ̀. Àwọn tá a jọ ń wà lórí, àwọn tá a jọ ń ṣe blog nígbà yẹn, èébú náà máa ń bú mi, tàbí lórí comment mi, èpè. Wọ́n mọ̀ ṣépè fún ọmọ ara wọn láìsọ ọmọ mi, wọ́n mọ̀ ṣépè fún mọ̀lẹ́bí wọn. Ṣùgbọ́n mo dúpẹ́, kàkà kí Ọlọ́run ó dá mi padà sẹ́yìn, iwájú ni mo tún lọ tọmọtọmọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún yẹn. So ẹ sì jẹ́ ká fún Aṣíwájú Bọ́lá Ahmed náà ní breathing space. Ìjọ wo náà bẹ̀rẹ̀? Ìjọ wo náà bẹ̀rẹ̀? Rome was not built in a day. Barrister ní ilé tó dàwó lọ́jọ́ kan péré, bẹ́ẹ̀ ni tó ní ilé ò lówó lọ́wọ́ o, ó lè máa ṣe ìtúnṣe fọdún 6. Lágbájá ṣèlú kò dán mọ́rán, tàmọ̀dù ṣèlú kò dán bọ̀rọ̀. Igi yìí ó da àyọ́ níná, tọ̀hún ó da àyọ́ sọ̀nù. Kì í jọbẹ̀ ó tètè jiná kíá o. Èṣù tá a bá ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn já àǹgẹ́lì ta ìgbúrò ẹ̀. Gbogbo ara ti máa Síwájú Bọ́lá Ahmed Tinubu ti pẹ́. Gbogbo ara mọ̀ lẹ́kọ̀ọ́, àmọ́ tó dánwò lẹ́kọ̀ọ́. Gbogbo yín rẹ̀ mọ̀ pé kó tó dé Èkó yẹn, ambassador afẹ́ ní òmìnira alẹ́ Yorùbá lòun náà. So tí ò bá wá sí irú pretense yẹn pé kó náà darapọ̀ mọ́ wọn, pé ẹni tó bá dókè pátápátá yẹn ló lè lu ọgbọ́n àyínìke àyínìpadà láti dá wa padà síbi tá à ń fẹ́. Ó wá ń pretend. Pẹ̀lú bó ṣe ń pretend yẹn náà, èpè là ń gbé sẹ̀. Bó wá jẹ́ pé bá a ṣe gbé sépè sépè tó yẹn, ó ń yàgbé ara, ó ń tọ́ ara, ó ń ṣe kinní kan, ó ń gbọ̀n, ó ń ṣe gbogbo ẹ̀. Bá a ṣe gbé sépè tó yẹn, tọ́lọ́mbà wá fi so ẹ̀sọ́ náà tí ò kú dè ní, tó jẹ́ pé àwọn tí wọ́n wá gbọ́kànlé pé àwọn ni wọ́n fẹ́ nínú àwọn tó ń contest yẹn, táwọn ò wọlé, sọ wá yẹ kó tó wọn bẹ́ẹ̀ lọ́n kókó ni. Àwọn ọmọ Yorùbá, kí là ń fẹ́ gan-an? Ẹ jẹ́ bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Kí là ń fẹ́ gan-an gan-an gan-an? Kí lọmọ Yorùbá ń fẹ́? Torí lójú mi, àmọ́ tá à ń fẹ́ mọ́ báyìí. Ẹ jẹ́ kí àwọn péréte péréte ó máa mislead wa. Àwọn tó jẹ́ pé wọ́n wá fẹjú mọ́ yín lórí YouTube, Kẹ́ ẹ lè rọ́ tẹ̀lé wọn, kán lè rówó lórí YouTube wọn. Ah, Ọlọ́run má bayọ̀ mi jẹ́. Bí n bá rí bí YouTube bá kọ̀ tán bá fún mi lówó mọ́, wàláì máa live, torí mi ò tí ì lòjọ́ ọdún kan àti nǹkan kan lọ. Mi ì lọ, mi ì rò tí pé mo tí ì lọ́dún 2 pé bóyá wọ́n bá dẹ̀ pọ̀ ọdún 2, kò ní tí ì jù bẹ́ẹ̀ lọ tí mo bẹ̀rẹ̀. Ṣebí nǹkan ni mò ń jẹ, nǹkan ni mo fi ń tọ́ àwọn ọmọ mi nà ó. Ṣé tó bá jẹ́ wípé lẹ́yìn ìgbà tí mo bẹ̀rẹ̀ yìí ni mo bẹ̀rẹ̀ sí ní tọ́mọ, ṣé màá ti rí àsúré ní láàrin ọdún 2 yẹn, àbọ̀dún 2 àti oṣù mélòó yẹn? Ṣé màá ti yá ní ọmọ tó ti ṣe master? Màá ti ní gbogbo àwọn ọmọ mi yóò ti jáde university. The last one yóò ti kú ọdún kan tó next year, last born mi yóò graduate. Gbogbo àwọn ọmọ yẹn dẹ̀ rí private university náà lọ. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ ràn mí lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Kò ní tán lọ́wọ́ yín o. Tí YouTube bá kọ̀ tí ò bá sanwó mọ́, mo mọ̀ pé ọlá ẹ̀yin kọ̀ọ̀kan tí mò ń fara tì yìí, màá live, mi ní mọ̀ nira. Mo mọ ẹgbẹ́ mi míì, mo mọ situation kan wà lẹ́nu. Mi ò fi bú wọn, mi ò fi gbéraga, mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ṣé èmi sì tún dùn rí díẹ̀. Ẹgbẹ́ mi míì wà tó jẹ́ pé tèmi náà bá pàdé ẹ̀, mi ní fẹ́ kì í pẹ̀lú situation tó wà. Ó dẹ̀ tí n bá dẹ̀ wò lọ́kàn ara mi, ó dẹ̀ mérè ṣe jù mí lọ. So ìyẹn láàfin mọ̀ pé ọwọ́ Ọlọ́run ni. Kì í ṣe béèyàn bá ṣe ṣiṣẹ́ tó lèèyàn ṣe é là. Iṣẹ́, iṣẹ́, iṣẹ́ ó ń bá ní lé ebi dànù, yóò wá já sí ọlà nígbà tí èèyàn bá ṣe déédéé. N tó fi ṣe déédéé náà ni pé kó má bínú ọmọ làkejì. Tó bá rẹni tí ò ní tó nǹkan tí wọ́n ní, fún wọn. Tó bá rẹni tí ebi ń pa, sọ di ẹni ayọ̀. Tó bá rẹ̀yàn méjì tí ń jà, má dákun, bá wọn parí ìjà ni. So àwọn ọ̀nà tí Ọlọ́run máa ń gbà á reward èèyàn tó fi jẹ́ pé little little one tó ń rí yóò pọ́n ẹ lé, yóò fi ọkàn ẹ balẹ̀, kò ní jẹ́ kó mọ̀ níra nìyẹn. Mo máa ń sọ, mo ti sọ bí ẹ̀ẹ̀mejì lórí TikTok, téèyàn méjì bá wà, tí ọ̀rẹ́ méjì bá wà tí wọ́n ń ṣiṣẹ́ níbi kan náà, tí wọ́n gba the same salary, the same salary. Ọ̀rọ̀ mi yẹ tẹ́tí sí dáadáa, mo ti ń sọ tipẹ́. Mi mọ̀ bóyá mo ti sọ lórí YouTube rí, but mo ti sọ dáadáa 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 lórí TikTok. Téèyàn méjì bá ń ṣiṣẹ́ níbi kan náà, bóyá wọ́n jọ̀rẹ́, wọ́n wà ní the same level, the same salary ni wọ́n ń gbà. Tí ìkan bá níyàwó kan tó ti bí ọmọ méjì tàbí ọmọ mẹ́ta, tí èkejì jẹ́ bachelor tí ò tí ì níyàwó, wàláì, don't be surprised pé ẹni tó ní ìyàwó tó bímọ méjì àbọ̀mọ mẹ́ta yẹn yóò ní saving ju ẹni tí ò tí ní ọmọ kankan láyé, tí ò tí ì marry, yóò ní saving jùlọ. Ẹ bá wo account méjèèjì, ẹ rí i pé account yẹn tó ti bímọ, tó ní bùkátà tó pọ̀ yẹn, yóò gbé pẹ́ẹ́lí ju ẹni tí ò ní lọ. Ọlọ́run ní subsidy, Ọlọ́run ní, Ọlọ́run ló ní subsidy lọ́dọ̀. Ọlọ́run ló mọ tó ń fi subsidize irú nǹkan yẹn, torí pé ó mọ̀ pé ó ti ní ẹni mẹ́ta tí wọ́n ń bọ́. Ó dà pé responsibility òun ni láti provide nǹkan tó máa jẹ. That is ìwọ tí àárín wa àtọ́lọ́run bá dáa, táàrin ọ̀tún Ọlọ́run gún. Kì í ṣe mò ń kírun nìkan, kì í ṣe mò ń lọ chọ́ọ̀chì nìkan, tàbí pásítọ̀ ní mí, tàbí ìmáàmù ní mí nǹkan ni wọ́n ń pè ní àárín ìwọ Ọlọ́run gún. Gbogbo àwọn tọ́lọ́ ní ká máa ṣe, wàá máa ṣe. Ò ní wà nú àwọn èèyàn tó lè gbé ọ̀bẹ sí odidi èèyàn lọ́rùn. Ò ní wà nú àwọn tébi ọmọ àpààyàn tí wọ́n dẹ̀ lówó lọ́wọ́, tí bí òdẹ̀ pàwọ́, tí wọ́n ti yó, tó tún lè fún un tọ́rọ́ kọ́bọ̀ tó ní lọ́wọ́ yẹn kó náà lọ fi jẹun. Gbogbo irú àwọn nǹkan yẹn ilé e ò lè rọrùn wọ̀ tí ó bá jẹ́ pé gbogbo a lè rí gbogbo irú àwọn nǹkan yẹn sí ẹ lọ́rùn negatively, ò lè rọrùn wọ̀, àfikún tó bá contribute positive impact sí ìgbésí ayé àwọn èèyàn míì, sí ìgbésí ayé àwọn èèyàn míì, ò lè táwọn náà. Ṣé rí ẹ̀yin èèyàn, mo fẹ́ ká fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká fún wọn láyè díẹ̀.
Ẹ̀yin ọ̀gá wa, Chief Sunday Igboho, Bàbá Banji Akíntóyè, Engineer Tajudeen, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, mo fẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀, ẹ control àwọn tó wà lẹ́yìn yín, àwa tá a wà lẹ́yìn yín, ẹ control wa, ẹ control wa. Àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ràn yìí, mi ò ní kẹ́ ẹ má fẹ́ràn wọn, ṣùgbọ́n ìwọ̀nba ní kinní kan fẹ́ràn ẹ̀yìn mọ́, ìwọ̀nba ní ìṣòbò fẹ́ràn ẹ̀yìn mọ́. So tẹ́ bá fẹ́ràn wọn débi pé ẹ lè control àìdáa tí wọ́n ń ṣe, kò dáa mọ́, ibi tí ò dáa ní òtún padà já sí. Ẹ bọ́ jẹ́ káwa tó búra wa mọ́. Gbogbo wa ní ìmọ̀ràn wa ṣọ̀kan lórí pé a fẹ́ òmìnira nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kálukú wá sí ọ̀nà tó bá lè wá sí. Ẹni tó wá sí right, kó lọ right. Ẹni tó wá sí left, ẹni tó lọ right. Kò wá tó wá jẹ́ pé àwa náà látọ̀ máa wá bára wa jà, nítorí pé bí èèyàn bíi 15 ti contest president, ọ̀jẹ́ nìkan ló lórí yẹn. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé iye àwa tá à ń wá òmìnira ilẹ̀ Yorùbá yìí lọ́tọ̀ọ̀tọ̀, ẹnìkan nínú wa náà ni ó bẹ̀ṣẹ̀ járí, táwa yòókù dẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Èmi ń sọ fún wa o wípé ọ̀rọ̀ wípé kí wọ́n fún wa ní kí wọ́n regionalize wa, ó wà very very important sí mi o. Tá a bá kọ́kọ́ rí region gbà náà, 85% problem wa ti solve. Àá wà á mọ̀ pé lẹ́yìn ìyẹn, ó wá máa easy fún wa láti wá fèsì 15% yòókù. Á ti ní strength, 15% strength yẹn ti máa wà lára wa láti fi fight 15% tó kù. 85% yẹn á ti wà lára wa, á ti ró wa, á ti ró wa, á ti yó wa. So kò wá ní ní wá lára láti fi 85% fight 15% tó kù. Ẹ̀yin èèyàn mi, bí mo ṣe pariwo ń jọ́ kìnìún àná náà lè yìí o, ẹ jẹ́ ká ní sùúrù o. Sùúrù ló gbà o. Tá a bá fi ìkánjú lá ọbẹ̀ gbóná, yóò jẹ wá láhàn o. Tọ́bẹ̀ bá tutù tán, àwọn tó ti bó ò ní ṣe ìjàta o. Ojú ò ní tiwa o, àní fojú sunkún ara wa o. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n, mo kí ẹ̀yin àbúrò, mo kí ẹ̀yin ọmọ. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo yín, wọn ní rúkú yín wálé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe dáadáa fún mi, gbogbo ẹ̀yin tẹ́ tún ti promise dáadáa ní wíwá tí mo wáyé lórí studio mi tí mo ń fẹ́ lọ complete nílé, gbogbo ẹ̀yin tẹ́ ti plan dáadáa, ẹ̀ rí i pé nínú ilé mi ni mo ti máa ń ṣe fídíò. Nínú sitting room mi ni mo ti ń ṣe fídíò ní Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti rà. Gbogbo little little thing táwọn èèyàn ṣe fún mi yẹn náà, mi ò fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo ti rà, but àwọn nǹkan tó sì kù pọ̀ gan. Kámẹ́rà wà lára àwọn nǹkan tó kù, àti àwọn other equipment ó wà lára àwọn nǹkan tó kù. So gbogbo àwọn èèyàn tí wọ́n ti promise mi, àtàwọn tẹ̀tí ẹ̀yin tẹ̀tí ń ta mí lọ́rẹ, pẹ̀lú ògo Ọlọ́run, owó ní wọ́n yín o. Owó ìgbẹ́ lápò wọ̀yọ̀wọ̀yọ̀, owó ní tán lápò yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, torí àwọn tí wọ́n ní àwọn fẹ́ host mi, àwọn state bíi mélòó kan náà tí wọ́n láwọn fẹ́ host mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo máa wá gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ìfẹ́ mi lẹ ní. Tẹ́ bá fẹ́ fún mi lówó, mo wà Nàìjíríà yẹn, fún mi lówó náà. Tí ó di dandan kẹ́ ẹ lẹ fẹ́ rí mi ni? Tí bẹ́ẹ̀ bá fẹ́ fún mi lówó, ẹ bẹ́ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe máa ń send sí mi. Àwọn tó ń send dọ́là sún mi wà sí domiciliary account mi náà, àwọn tó ń send náírà wà. Ṣùgbọ́n ẹ fẹ́ rejoice pẹ̀lú mi, ẹ fẹ́ rí mi láàrin yín. Ìfẹ́ wo ló tún tó yẹn? Inú dùn wo ló tún lè ju ìyẹn lọ? Mo dúpẹ́ o. Mi ò mọ̀ pé irú ìfẹ́ yìí mo máa bá pàdé lára ìran ọmọ Yorùbá o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo dúpẹ́ o pẹ̀lú ìfẹ́ yín. Gbogbo bí mo ṣe ń look good yìí, ẹ̀yin ọmọ Yorùbá ni o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà ò ní look bad láyé láyé. Gbogbo àwọn ọmọ yín, olú ọmọ lọ́nà máa ṣe wọ́n. Ẹ̀yin náà ó sì jẹun ọmọ dalẹ́. Gbogbo ìgbàkúgbà tí oúnjẹ ọmọ yín bá délẹ̀, kò ní bá yín lórí ìdùbúlẹ̀ àìsàn, kò ní bá yín lórí ọ̀rọ̀ pàrọ̀sẹ̀, kò ní bá yín náà sáré pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ kí n fún un fi eléyìí náà mọ̀ bẹ́ẹ̀, torí ó ti gùn díẹ̀. So kó tó tó di bí ọ̀la sọ́tún láti máa tún mú omi wá. Mo ti record àwọn fídíò kan bíi mẹ́ta sílẹ̀ báyìí tó tiẹ̀ yẹ kí n tó yẹ kí ó ti síwájú eléyìí jáde, but Bí ọwọ́ mi bá ṣe ń tẹ̀ ní máa filẹ̀, mi ò ní wò ó wò pé eléyìí ni mo kọ́kọ́ ṣe this time around. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ṣe sọ, mo máa ṣí ẹ, mo ti ní YouTube kan tẹ́lẹ̀. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ bá mi tẹ̀lé mi débẹ̀. Gbogbo ohun tó jẹ mọ́, mo fẹ́ upgrade òun náà débi pé gbogbo ohun tó bá jẹ mọ́ play, àwọn comedy nǹkan kan tí mo máa ṣe in the nearest future, màá lè máa fi sórí ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ibí báyìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí gangan ni wọ́n nífẹ̀ẹ́ sí. Eléyìí, ibi eléyìí náà, a máa fi àwọn fíìmù kọ̀ọ̀kan náà sí in the nearest future. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú yín. Ẹ máa bá mi subscribe. Èmi náà, ó wù mí kémi náà, mo sọ fún yín pé nínú ọdún yìí, ó wù mí kémi náà wọ 1 million subscriber. Àwọn èèyàn kan gbọ́ ní, àwọn èèyàn kan wà tán jẹ́ 1.5 million, àwọn èèyàn kan 80,000, 90,000, 500,000, 700,000. Èmi bí mo sì ń bá yín sọ̀rọ̀ yìí, mo ṣe pé 14,000 ni. Ẹ̀yin lè sí ẹjọ́, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ dẹ̀ bá mi share kìíní yìí kó tó bọ́ sọ́dọ̀ àwọn ẹlòmíì. So ẹ wá bá mi subscribe, ẹ máa bá mi bá àwọn èèyàn sọ̀rọ̀. Gbogbo orí ẹ group tẹ wà yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi subscribe. Ojú òní tì yín, àní fojú sunkún ara wa. Kò ní jù báyìí lọ ní ìrọ̀lẹ́ yìí. Ìrọ̀lẹ́ la wà ní Chicago, kò ní jù báyìí lọ́rọ̀ lẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin tí adélé bá, gbogbo ẹ̀yin tí màá yọjú sí tá a máa jọ ríra náà at last, gbogbo ẹ̀yin tí ẹ ti fún mi ní nǹkan, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ fún mi, ojú òní tì yín, àní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run. Àsùnjí o, ẹ ṣeun. Thank you very much.